Yes, now. This one should park here. Yes. If they know they cannot do anything. Make they just go.
Nílùú Àkúrẹ́ ni eléyìí ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ní tòsí, ní opposite Swam Hotel. Òun ni tírélà tó kó àwọn wòsíwòsí, àwọn agolo tí àwọn tí wọ́n máa ń kó lọ sí Èkó yẹn, àwọn ṣagoloṣàgo máa ń kó. Tírélà tó kó ló gbiná lójijì ní inú ẹrù tí wọ́n kó. Àwọn panápaná náà wà níbí báyìí tí wọ́n fẹ́ paná yẹn tí wọn ò rí iná náà pa. Panápaná lẹ̀ ń wò tí wọ́n fẹ́ paná yẹn, tí wọ́n paná yẹn títí tí wọ́n rí pa. Mọ́tò náà lẹ dẹ̀ rí tó ń jóná lọ́wọ́lọ́wọ́ báyìí ní iwájú Swam Hotel. Tẹ́ bá ti kọjá roadblock síwájú díẹ̀. Ní èní, ní ọjọ́ Saturday tí ó bọ́ sí 28, 20, tó bọ́ sí 28 January 2023. Ire o, kàbìtì, ó dàbọ̀.